Orúkọ yẹn, Yínká Ayéfẹ́lẹ́, ìlú mọ̀ọ́ká ni. Àbùkù òdẹ wá ẹni tí ò ní lárí kiri. Ẹnìkan bá wá dìde pé ńgbà tán lẹ́nìkan lóyàn, àbùkù oníṣẹ̀ṣe ló ń lò. Ẹ jẹ́ àgbẹ̀ nìyẹn wò. Ìṣẹ̀ṣe kọ́ ló ń ṣe, ìrúbọ ló ń ṣe. Awo kan tí kì í ṣe awo gidi ló ń ṣe. Yínká Ayéfẹ́lẹ́ sọ pé kódà bí wọ́n ṣe wà lórí kọ́sọ̀lì ṣe lẹ́rìí pé ọwọ́ mi ń gbọ̀n. Bí ọmọdé bá pe kó wá dáa jẹ́ o, tó bá pe ya dáa jẹ́, tó bá pa ọ̀rọ̀ gbọdọ̀gàn á gbé e wá ilé fún bàbá ẹ̀. Ètò Ayéfẹ́lẹ́ gbé ìta yìí, èmi ò dá Ayéfẹ́lẹ́ lẹ́bi. Ìṣẹ̀ṣe kì í lóòyàn o, ìṣẹ̀ṣe ò lóòyàn.
Kí náà ń lò?
Tí wọ́n bá wọ́n ń lo ẹ̀bẹ̀ àwọn tí Ọlọ́run rán, àwọn aṣojú Olódùmarè láti lọ sọ́dọ̀ Olódùmarè pé a fẹ́ gba nǹkan.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Àkúkú ní sísọ àsìní síwèé. Yorùbá wípé lákàlákà ò ṣe fi làjà, ìjà kì í dúró bí ó bá rọ̀, bí ó bá dúró kòtò àníṣe á sì dúró sí gegele. Ọlọ́tọ̀ wá ló ní tòun ọ̀tọ̀ tó fi ń yára ẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Ká fàsìkò ṣòfò, mú kí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ nílé agbára wa ń bí. Mo wà pẹ̀lú Ọmọọba Adé Àlàó. Mo kì í púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé o.
Ẹ ṣeun.
Bá a bá sì sọ tá a dẹ̀ sì wí, ayé ò ní ṣohun wa gbọ́.
Àmín. Tọ́ ọ̀dà ibi tí ọ̀rọ̀ wá dé báyìí, ìròyìn kan ń lọ káàkiri lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí olórin ní ìlú mọ̀ọ́ká ní bàbá Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n gbé ta, níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá ẹnìkan lẹ́nu wò lórí ètò wọn tí wọ́n máa ń ṣe tí orúkọ ẹ̀ ń jẹ́ Ọpẹ́yẹmí. Ètò yẹn, èmi náà ti máa ń wò ó látẹ̀yìnwá, mo ti máa ń wò ó, àwọn èèyàn sì mọ ètò yẹn, kì í ṣe àìmọ̀fólókò àwọn èèyàn. Láìpẹ́ yìí, wọ́n wá gbé èèyàn kan wá. Ẹni tí wọ́n gbé wá, ọ̀rọ̀ wá ṣe bíi ti pé èèyàn làwọn ń lò ń tà wọ́n, ìyẹn ni náà èèyàn làwọn ń lò. Kódà àwọn òrìṣà ti gba èèyàn bíi 78, àwọn ò lè ká tàwọn àtàwọn ọmọ àwọn, àwọn ti ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀mẹrin àtàwọn ọ̀rọ̀ míì tó kún bẹ́ẹ̀. Kí n má tún máa fàájù, àwọn èèyàn ti mọ tí à ń sọ yìí. Nígbà tí ọ̀rọ̀ yẹn délẹ̀ tán, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fà á wípé plan work rèé o, àjọmọ̀ láàrin Yínká Ayéfẹ́lẹ́ àti ọkùnrin tí wọ́n gbé wá rèé, kí ló tàn gbójú ẹ̀ ta. Àwọn míì sì sọ wípé irọ́jọ́ ẹ̀fẹ́ ní ẹlẹ́ni lẹ̀. Lóòótọ́ ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí yóò kọ sọ́mọ ẹlòmíì. Mo nígbà pé ẹ̀yin náà wò fẹ́rẹ́fẹ́ láti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ rèé, kí ni tí ẹni sọ lórí ẹ̀?
Ẹ ṣé. Ohun tí mo kọ́kọ́ fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé orúkọ yẹn, Yínká Ayéfẹ́lẹ́, ìlú mọ̀ọ́ká ni. Àbùkù òdẹ wá ẹni tí ò ní lárí kiri. Nítorí náà, tí a bá ń sọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́, Yínká Ayéfẹ́lẹ́, Yínká Ayéfẹ́lẹ́, kì í ṣe ọ̀rọ̀ aláìmọ̀ọ́ṣe là ń sọ, ọ̀rọ̀ àṣeyọrí ni. Ṣé wá rí ẹni tí wọ́n gbé wá tá à ń sọ tán ní ó yẹ kán fojú ẹ̀ hàn? Mi ń ṣe amòfin, mi ì dẹ̀ kẹ́kọ̀ọ́ òfin púpọ̀, ṣùgbọ́n tí mo mọ̀ ni wípé òfin gba èèyàn láàyè láti bo àṣírí ẹni tó ń bá sọ̀rọ̀. Bí wọn bá gbójú ẹ̀ síta, Àwọn àti ẹni tán gbé wáyé nájọ tán gbé wá sí orí atẹ́gùn nájọ mọ ohun tí wọ́n jọ sọ nípa má fojú mi hàn. Ìkejì ni pé má fojú mi hàn yẹn náà, Yínká Ayéfẹ́lẹ́ kì í ṣe ìgbẹ́rẹ́ oníròyìn láti rédíò Nàìjíríà lọ títí bẹ́ẹ̀ náà, títí dé olórin, títí dé gbogbo ẹ̀ náà. Kì í ṣe èèyàn kan tá a lè pé ìgbóhùnsáfẹ́fẹ́ ẹ̀ kò péye. Ṣùgbọ́n nígbà míì tí àwọn èèyàn ò bá rí nǹkan tí wọ́n fẹ́, wọ́n á wá fi ẹnu àbùkù bá ẹni tó fi èyí tí wọ́n rí hàn wọ́n. Tí mo rí ń bẹ̀ ni pé ó ṣeé ṣe o kó má jẹ́ pé Yínká Ayéfẹ́lẹ́ ló wá ọkùnrin yẹn síta o, tó jẹ́ pé ọkùnrin yẹn ló wá Yínká Ayéfẹ́lẹ́ rí pé àìjọ òun mà láwọn ọ̀rọ̀ kan tó ń dààmú mi lọ́kàn, mo fẹ́ jẹ́wọ́. Ṣé ẹ̀dẹ̀ ní ìwọ̀fà lẹ́nu, ibi tó bá wù ẹlẹ́nu ló lè ràn lọ. Èmi gbàgbọ́ pé bí ọkùnrin yẹn ṣe sọ̀rọ̀ yẹn, kàyéfì tó jẹ́ fún Yínká Ayéfẹ́lẹ́ náà ló fi gbé jáde. Mo wo fídíò yẹn ń bì kan níjọ́ kan, mo mú ìkan nínú àwọn ọ̀rọ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ sọ pé kódà bí wọ́n ṣe wà lórí kọ́sọ̀lì ṣe lẹ́rìí pé ọwọ́ mi ń gbọ̀n. Bí ọmọdé bá pe kó wá dáa jẹ́ o, tó bá pe ya dáa jẹ́, tó bá pa ọ̀rọ̀ gbọdọ̀ á gbé e wá ilé fún bàbá ẹ̀. Ètò Ayéfẹ́lẹ́ gbé ìta yìí, èmi ò dá Ayéfẹ́lẹ́ lẹ́bi. Lóòótọ́ Ayéfẹ́lẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan ní ìsọ pé ó ti mọ ọkùnrin yẹn, ó sọ àwọn ọ̀rọ̀ kan ní ìsọ wípé wọ́n ti jọ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tá a jọ sọ tá à ń gbé síta yìí, ọ̀yà ẹ ṣe bẹ́ẹ̀ sọ báyìí, ṣe bẹ́ẹ̀ sọ báyìí. Ayéfẹ́lẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ àjọsọ yẹn. Bóyá mi ìbá sọ pé tó bá jẹ́ pé ó dọ́gbọ́n nú tí ẹ̀yin agbóhùnsáfẹ́fẹ́ dá tó kọ́ sọ pé ẹ dárúkọ yín fáráyé o, ẹ júwe ara yín o, ẹgbẹ́ wo lẹ wà, awo wo lẹ ṣe, ìrúbọ wo lẹ ṣe, bóyá kì bá táwọn èèyàn lọ́rùn. Ṣùgbọ́n àwọn èyí tí wọ́n gbọ́ yẹn tí Ayéfẹ́lẹ́ kàn wá wọ, ẹ jẹ́ ká wò pé àṣírí wà ń bẹ̀. Àṣírí tó wà ń bẹ̀ ni pé má tú àṣírí mi o, mo fẹ́ jẹ́wọ́ fún ẹ. Iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ bí iṣẹ́ oníwàásù, bí iṣẹ́ oníṣègùn, bí iṣẹ́ babaláwo ni. Kinní kan so sí mi lára, ẹ wá bá mi wò ó, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ọmọ orogún mi mọ àṣírí yìí. Ṣé babaláwo á wá bọ́ta á nígbà tó ń tú abẹ́ ẹ̀ báyìí lòun rí ní tèmi rí tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run kó ran Ayéfẹ́lẹ́ àti gbogbo àwa tí à ń gbọ́ lọ́wọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ ká kàn má gbélébùú.
Ó dà, àwọn kan wá bẹ̀rẹ̀ sí í jáde, pàápàá àwọn oníṣẹ̀ṣe, wọ́n ní nǹkan gbé wá yìí ń tàbùkù ṣẹ̀ṣẹ̀ pọ̀, pé wọ́n ó ṣe agbérú ẹ̀ wá sórí afẹ́fẹ́ àárín yẹn, pé wọ́n lu èèyàn. Ìgbàgbọ́ àti ohun tí wọ́n fi síta ni pé ìṣẹ̀ṣe yìí ṣe ibi tó ti ń lòyàn. Kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣe, ìṣẹ̀ṣe kì í ṣe ibi tó ti ń lòyàn o. Òjíṣẹ́ Ọlọ́run mi ni mí ní ìlànà àtẹ̀lé Kristi. Ọmọ Yorùbá ni mí, ọmọ ọba ni mí. Mo mọ àwọn nǹkan kan nípa ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe kì í lòyàn o, ìṣẹ̀ṣe ò lòyàn.
Kí náà ń lò?
Tí wọ́n bá wọ́n ń lo ẹ̀bẹ̀ àwọn tí Ọlọ́run rán, àwọn aṣojú Olódùmarè láti lọ sọ́dọ̀ Olódùmarè pé a fẹ́ gba nǹkan. Mùsùlùmí lo ànábì mọ́mọ́ sálálẹ́ wa sálàm, ìgbàgbọ́ ń lo Jésù, ìṣẹ̀ṣe ó lè lo Ọbàtálá, ó lè lo Ṣàngó, ó lè lo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ìṣẹ̀ṣe kò sí ìpànìyàn níbẹ̀. Tí ẹnìkan bá wá dìde pé ńgbà tán lẹ́nìkan lóyàn, àbùkù oníṣẹ̀ṣe ló ń lò, ẹ jẹ́ àyẹ̀ ẹnìyẹn wò. Ìṣẹ̀ṣe kọ́ ló ń ṣe, ìrúbọ ló ń ṣe. Awo kan tí kì í ṣe awo gidi ló ń ṣe. Ṣe é pé bàbá tún sọ náà, mo ní kì í ṣe awo gidi. Èmi ò rí tó bí oníṣẹ̀ṣe nínú ẹ̀. Mo dẹ̀ rọ gbogbo oníṣẹ̀ṣe tó bá ń gbóhùn mi, mo sọ lẹ́ẹ̀kan náà o, ká má sì wí, ká má sì sọ, kẹ́ni tó ń gbọ́ wa náà kó má sì wá gbọ́.
Àṣìwí òsì tá sì sọ.
Mo ń tà láti sọ pé n tí wọ́n gbé jáde yìí, ẹni náà kú sọ pé inú ìṣẹ̀ṣe kan kò pé lẹ́yìn Ògún àbí lẹ́yìn Ọbàtálá àbí lẹ́yìn Ọ̀sanyìn lòún ti mú un. N tóun ṣe tó fi rúbọ ló sọ. Tá a bá wá fẹ́ mú èèyàn, tá a fẹ́ bú èèyàn, tá a fẹ́ wò ó, ẹ jẹ́ ká wo ìmọ̀ràn tá a lè fún Yínká Ayéfẹ́lẹ́ pé ó ṣe é ṣe kí ẹlòmíì sọ fún pé ẹ má máa gbérò àwọn ilé ìwájàre, wọn ò ṣèyàn gidi.
Àti lónígbàgbọ́ tó ń ṣe ìsọjí kiri tó lóun ti pààyàn rí, àárẹ̀ tó lóun ti jalè rí. Ní ìgbà kan náà tó ní ṣé Ṣínà Rambo àbí kíní kan pé ó ní òun ti gba Jésù o, òun ti dẹ̀ evangelist o, gbogbo wa la gbórúkọ ẹ̀ nígbà tó ń pààyàn. Àwọn amúrọ̀bà náà sọ wípé àwọn fẹ́ pè lẹ́jọ́ pé ó tàṣírí àwọn. Wọ́n dákẹ́ fẹ́mi ni nítorí pé iṣẹ́ wọn ò ṣeé gbé ta. Iṣẹ́ ìṣẹ̀ṣe kì í ṣe iṣẹ́ tí ò ṣeé gbé ta o. Wọ́n bá sì ṣẹ̀ṣẹ̀ dè, gbogbo wa là ń wò wọ́n, là ń rí wọn. Àwọn tó súnmọ́ wa nù wọn tán bá pèsè ṣe dè ẹ àwọn fẹ́ ṣèṣe ọdún àtúnfowó sẹ́fílò bá àbá fún àfúnni àgbà. So kí gbogbo oníṣẹ̀ṣe kan jọ, mo fi orúkọ bàbá ńlá wa Oòduà bẹ̀ wọ́n, kán má rí bíi pé ìṣẹ̀ṣe ló ń bàjẹ́ o. Ètò ti ṣe ló ń wí o. Bọ́mọ bá bá jalè, kódà kan fìbọn pa, ó ti ṣẹlẹ̀ rí. Kì í ṣètẹ́ ló bàjẹ́, orúkọ ara ẹ̀ ló bàjẹ́. Ọmọọba kan jalè, ó wá ó rọ́ọ̀bù nígbà yìí ológun, wọ́n lọ pa níwájú ilé bàbá ẹ̀ nílùú yẹn. Àwọn ìlú dìde, wọ́n fẹ́ yọ bàbá ẹ̀ lóyè. Nígbà tí wọ́n dé kóòtù, ẹ̀ mọ́ tí kóòtù fún ọ ní ìka tó bá ṣẹ̀ lọ bá ń gbé, bàbá ẹ̀ kọ́ ló jalè. Lóòótọ́ ọmọọba ni wọn kò ń ṣe ọmọọba, ṣùgbọ́n lè ní ó lè làwọn pa, kì í ṣe ọmọọba làwọn pa. So kí gbogbo èèyàn fọwọ́ wẹ́nu o, wọ́n jẹ́ ká wò pé ìṣẹ̀ṣe kọ́ ló ń bá wí. Gbà tẹ́mi gbọ́, mi ronú lọ bí ìṣẹ̀ṣe. Gbà tí a tún tẹ̀ tún dátọ̀ oníṣẹ̀ṣe lẹ̀, mo wò pé àgbo kan ṣe sí i, ohun tó ṣe ló ń wí. Àti ìgbàgbọ́ àti mùsùlùmí àti ìṣẹ̀ṣe àti gbogbo àwọn ẹlẹ́sìn míì tó kù la gbà pé n tó ṣe kò dáa. So kẹ́nì kankan má gbẹ̀gbọ̀n, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Ọ̀dà, àwọn kan tọ́ka sí torí lórí comment section oríṣiríṣi ọ̀rọ̀ ló wà ńbẹ̀ tèmi náà sì kà. Àwọn míì sọ pé àwọn oníṣẹ̀ṣe aláwọn nílò yànṣẹ́. Ẹnìkan tiẹ̀ fẹ́ẹ̀ máa nàka sí ọkùnrin kan nígbà kan tí àwọn èèyàn máa ń sọ pé bó bá rántí ikú Gáà kò sòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ń tẹ̀lé sọ lórí?
Wọ́n ní bó o bá láyà kó o ṣèkà, bó o bá rántí ikú Gáà kó o ṣòótọ́. Ìṣẹ̀ṣe kọ́ ni Gáà fi pa Àgbọ̀nyìn ọmọ Aláàfin Abíọ́dún.
Kí ló wá ṣẹlẹ̀ nígbà náà?
Ó fi Aláàfin Abíọ́dún rúbọ ni, ẹbọ ni ló rú. Oníṣẹ̀ṣe ló rúbọ, babaláwo ló rúbọ, ìgbàgbọ́ náà rúbọ, mùsùlùmí á rúbọ. Bàbá dé ṣọ́ọ̀ṣì á ní ẹ wá rúbọ ọpẹ́, ṣé bẹ́ẹ̀ bọ náà nìyẹn? Tẹ́ bá ka Bíbélì wọn ló sì rúbọ sí Ọlọ́run, òórùn ẹbọ rẹ̀ sì gòkè lọ, ṣé bẹ́ẹ̀ nìkan ló fi rú? Gáà wọ́n ní kó lọ fi àgbọ̀n, ó fẹ́ ṣẹ́ṣó, wọ́n ní kó lọ fi àgbọ̀nrín rúbọ. Àgbọ̀n yìí dé láàárọ̀ nítorí ìgbésí ayé tí ọba ń lò tó jẹ́ ìgbésí ayé ìrẹ̀lẹ̀, ọmọ ọba ń kiri obì tí àwọn ọmọ kánsẹ́lọ̀ ò lè ṣe ní Nàìjíríà tòní. Wọ́n wá dé náà lágbọ̀n yìí ló dé ní ṣe bágbọ̀nrín náà la fẹ́ lò, àgbọ̀n yìí ló dé yìí. Ẹnu so kì í ṣẹ̀ṣẹ̀ ṣe o. Gáà náà ìṣẹ̀ṣe kọ́ ló lò ó, ó ṣoògùn ni o. Ó ṣoògùn débi pé oògùn ẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀ sí ẹ o. Oògùn tó fẹ́ ṣe béèrè ẹ̀jẹ̀ àgbọ̀nrín, òun fi ẹ̀jẹ̀ èèyàn fún un. Lẹ́yìn ẹ̀ nílé Gáà jóná, náà mówó wá, náà móbì wá. So kì í ṣe ìṣẹ̀ṣe o. Tó bá sọ lọ bẹ̀, ẹ jẹ́ ká wò pé Yínká Ayéfẹ́lẹ́ ò ta àbùkù oníṣẹ̀ṣe o, kò pòwe láti fi tàbùkù wọn, kò gbé ọkùnrin yẹn wá láti fi bá àwọn oníṣẹ̀ṣe wí. Béèyàn bá rò pé bọ́ǹ wí, tó bá pa Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́ á ṣàlàyé. Tí nǹkan bá wá rò pé kì í sọ̀rọ̀ Ayéfẹ́lẹ́, ọ̀rọ̀ kóòtù ni, ẹni sọ pé òun fi èèyàn rúbọ ní ká pè lẹ́jọ́. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Yínká Ayéfẹ́lẹ́ ni bàbá. Ṣé kò tó àṣírí ọkùnrin yẹn? Èèyàn bíi 70 kìíní kan tó ti fi rúbọ yẹn, sọmọ ẹni sọmọ ọlọ́mọ òsín bẹ́ẹ̀. Èyí tán wá tán rí títí dòní máa wà nù wọn. Tó ń ṣe ló yẹ bá a bá fẹ́ jà tá a fẹ́ bínú. Mo gbà wá nímọ̀ràn pé a dúpẹ́ lọ́wọ́ Ayéfẹ́lẹ́, àwa lọ bá ẹni yẹn jà. Tán bá ń béèrè lọ́wọ́ ẹni ẹ̀ pé ń bolẹ̀ ti rí tó ń ṣàlàyé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká fi béèrè.
Àwọn kan wá ń sọ wípé mẹ́bó sọ pé òun ti lọ ṣẹ̀wọ̀n kódà ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ní ó ti di ẹ̀ṣẹ̀ náà nù, ṣé ká gbà bẹ́ẹ̀?
Ìyẹn wà lọ́wọ́ Ọlọ́run. Ó ti jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ lóòótọ́ gẹ́gẹ́ bí òfin, ṣùgbọ́n ìbéèrè ni pé ṣó ti ní ìdáríjì lọ́wọ́ Ọlọ́run? Tí èèyàn bá ṣẹ̀wọ̀n kìíní, ẹ má bínú, ọ̀rọ̀ ra mi mò ń sọ yìí o, tó ṣẹ̀wọ̀n kejì, tó ṣẹ̀wọ̀n kẹta, tó ṣẹ̀wọ̀n kẹrin, máa wá wò pé ìjọ́ wo ló fẹ́ ṣe karùn-ún.
Èèyàn ti mọ kàkarùn-ún lẹ̀.
Tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ̀sìn tèmi gbà àti Jésù tó mú gbà, tó bá jẹ́ pé lóòótọ́ ń gbọ́ ṣẹ̀wọ̀n kẹrin yẹn ó ronú pìwàdà, Yóò déjọba ọ̀run ṣáájú pásítọ̀ mi. Ṣùgbọ́n bí ò bá ronú pìwàdà, ó tún máa ṣẹ̀wọ̀n karùn-ún. Ìyẹn jẹ́ èrò ọkàn mi lórí ẹ̀ o. Ó ti jìyà ẹ̀ṣẹ̀ o, bó bá kọ̀ntínú nínú ẹ̀ṣẹ̀, yóò máa jìyà sí i.
Àwọn oníṣẹ̀ṣe sì wá ní àwọn ó kọ lẹ́tà pé ọ̀rọ̀ yìí ò délé ẹjọ́ padà níbi tọ́rọ̀ dé dúró yìí. Ṣé ẹ wò pé ìgbésẹ̀ tó tọ́ gan-an làwọn oníṣẹ̀ṣe ti gbé yẹn, àbí ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó?
Ṣe rí, ìmọ̀ mi nípa òfin kúrú gan-an, ṣùgbọ́n mo ní ìmọ̀ kan tó máa ń ràn mí lọ́wọ́ nípa òfin. Gbogbo ibi tó bá ti le tán, tó dí tán, mọ̀lẹ́jà fòfin tó. Wọ́n bá fẹ́ lọ ilé ẹjọ́, ká lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n èmi rò pé Ayéfẹ́lẹ́ gbajúgbajà, ó gbajúmọ̀ débi pé tá a bá ráwọn oníṣẹ̀ṣe kan, bóyá wọ́n pè é, bóyá wọ́n lọ bá a, bóyá wọ́n ṣe ètò ìpàdé kan níbì kan, ah, nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀, báwo lẹ ṣe rí sí i? Tán bá gba Ayéfẹ́lẹ́ láàyè láti jọ sọ̀rọ̀ tí àwọn olóyìnbó ń pè ní dialogue, gbogbo ọ̀rọ̀ náà kọ́ lẹ́jọ́ gbà tá a bá ṣe dialogue tí ò ṣiṣẹ́ mọ́ láwa pẹ̀tọ́ ẹ̀yin agbófinró, ẹ bá wa fòfin wò ó. Tá a bá wo license náà fáyéfẹ́lẹ́, ó gbà láàyè kó interview èèyàn, wọn á ní kó bá kó fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Wọn sọ bóyá pupa, bóyá dúdú, bóyá ẹni tó pààyàn, bóyá ẹni tó pààyàn, ẹni yẹn ló sọ̀rọ̀. Tó máa fẹ́ lọ sí ilé ẹjọ́, kò sẹ́ni tó lè pé kéèyàn má lọ. Ṣùgbọ́n èmi ń rò pé tán bá fẹ́ lọ ilé ẹjọ́, kì í ṣayéfẹ́lẹ́ ló yẹ kán pè lẹ́jọ́. Ẹni tó lóun ti pààyàn yẹn ní kán pè, ta ló pa, kí ló fi wọ́n ṣe, ẹgbẹ́ wo ló ti pa wọ́n.
Àwọn kan tiẹ̀ ní wọ́n máa ń sọ pé ó ṣẹ̀wọ̀n, pé ó ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀kínní, ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀kejì, ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀kẹrin. Kí ni ẹ̀rí pé lóòótọ́ ó ṣẹ̀wọ̀n? Ìyẹn jẹ́ ara ìbéèrè táwọn kan béèrè. Ìbéèrè míì táwọn tún béèrè ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ ó ṣẹ̀wọ̀n lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn, ǹjẹ́ àwọn àṣírí tó tú gan fún ọjà ìyẹn Yínká Ayéfẹ́lẹ́ yìí, ṣé ó tú bẹ́ẹ̀ náà fún wọn tí wọ́n fi lè gbé ìdájọ́ wọn kalẹ̀ lórí ẹ̀ bó ti pa àyàn tó tó iye báyìí, àwọn irúnmọlẹ̀ ti gba iye báyìí, òun gan ò tiẹ̀ mọ iye báyìí, àwọn ọmọ tó ń gan, kí lẹ lè sọ?
Èyí tí mo mọ̀ ní pé téèyàn bá délé ẹjọ́, tán bá kọ́kọ́ wọ́n á ní wọ́n charge ẹ̀, àbí á ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Àlàyé yẹn, tálájọ́ bá máa wá dájọ́, á ní evidence, ẹ̀rí tó wà níwájú mi, àbí àlàyé yẹn ni ò tà lójú adájọ́. Ṣùgbọ́n kì í ṣe òun ló máa sọ pé mo pààyàn, á lóun ò pààyàn. Ṣùgbọ́n nígbà tí adájọ́ wo ẹ̀rí tó di pé ó yẹ kó lọ síbẹ̀, ó lọ. Ìgbà tó dẹ̀ ti lọ ẹ̀wọ̀n tó ti dé, ìjọba ti rò pé téèyàn bá lọ ẹ̀wọ̀n ìgbà tó lọ yìí, tó bá máa padà dé, torí ẹ̀ náà ṣe ni ká má máa pe prison mọ́, ká pè ní correctional, ó yẹ kó ti látúnṣe.
Ó dà, àwọn kan wá ní bó bá wá jẹ́ pé èèyàn fẹ́ jẹ́wọ́ nítòótọ́, ṣé ó burú kéèyàn ó jẹ́wọ́ fún ilé ẹjọ́ ni, àbí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ló dáa kéèyàn ó jẹ́wọ́ fún?
Wọ́n ń jẹ́wọ́ ṣọ́ọ̀ṣì náà, àbí báwo ni? Èèyàn ń jẹ́wọ́ fún ìyàwó ẹ̀, èèyàn ń jẹ́wọ́ fọ́rẹ̀ẹ́, ẹlòmíì á pe àpèjọ, á jẹ́wọ́. Ṣé bó ti jẹ́wọ́? Bí ẹjọ́ wá fi ìpè kó jẹ́wọ́ fáwọn kan pè wọ́n ló sọ báyìí báyìí, ìjọba báyìí wá jẹ́wọ́.
Ẹ má sì gbọ́, inú ìbéèrè mi ni pé nígbà náà lọ́hùn-ún n tó gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n ńgbà náà,
Ok, tó yẹ kó fi jẹ́wọ́ lọ́hùn
láti lè fi ìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ó ti ronú pìwàdà.
Tí a bá máa lọ wò ó nígbà yẹn, a máa tá a máa wò pọ̀, a kọ́kọ́ lọ gba judgement tó plead guilty. Tó bá plead guilty, ò jẹ́wọ́. Tí ò bá jẹ́wọ́, adájọ́ ti mú un pé nǹkan ló ṣe yìí, ẹ̀rí tí mo rí o, ò ṣe lóòótọ́. Tí ò bá jẹ́wọ́, ó ti lọ ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ti ṣe nǹkan lè ṣe lórí ẹ̀ ní correctional center. Nígbà tó ti wá kúrò lẹ́wọ̀n, tó ti kúrò nílé ẹjọ́, tí ò láǹfààní láti padà sí lọ ilé ẹjọ́ lọ jẹ́wọ́ mọ́, kò síbi tó ti jẹ́wọ́ tí ò dáa. But ká ní mo wà ní kóòtù ńjọ́ yẹn, tàbí tí mo ka news yẹn, màá ní àwọn jẹ́wọ́ o, kò jẹ́wọ́ o. Ṣùgbọ́n wá jẹ́wọ́, kò jẹ́wọ́ o, adájọ́ ti, ẹ̀rí tó wà níwájú adájọ́, adájọ́ ti fi dá lẹ́bi. So ó jẹ́wọ́, kò jẹ́wọ́, gbogbo wa base lórí ní tádájọ́ sọ ti gbà pé òótọ́ ló ṣe àwọn nǹkan. Ó lè má jẹ́ pààyàn ló gbé lọ kóòtù ńgbà yẹn o. Ó lè jólé o, ó lè jẹ́ jàgídíjàgan, ó lè jẹ́ àwọn nǹkan kan, ó dẹ̀ lè jẹ́ ìta pé ó lè má jẹ́ yìí náà. Adájọ́ ti dá a lẹ́jọ́. So ó jẹ́wọ́, kò jẹ́wọ́ o, based on nǹkan tí adájọ́ sọ àti fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ ló ṣe bẹ́ẹ̀. Àti mọ ó ń lọ ẹ̀wọ̀n, ó ń lọ ẹ̀wọ̀n, ó ń lọ ẹ̀wọ̀n, àti ìbèrè kí ló lọ ẹ̀wọ̀n fún. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá jẹ́ pé ẹjọ́ ìpànìyàn ló lọ ẹ̀wọ̀n fún, nínú kan fún lẹ́wọ̀n gbére, nínú kan yẹgi fún, kò ní bọ̀ àfi tó bá rí pardon.
Ọ̀rọ̀ rèé o.
Ọ̀dà, kí wàá làmọ̀ràn yín fún bàbá Yínká Ayéfẹ́lẹ́ ìyẹn ní? Kí làmọ̀ràn yín fún ọkùnrin tó wá sórí afẹ́fẹ́ tó wá ṣàlàyé lórí ètò Ọpẹ́yẹmí wípé àwọn òrìṣà ti gba èèyàn bíi 87 àbí 78? Kí ni àmọ̀ràn yín fáwọn oníṣẹ̀ṣe? Kí ni àmọ̀ràn yín fún gbogbo ẹ̀dá tó ń wò wá ní dédé àsìkò yìí?
Ìmọ̀ràn mi fún Yínká Ayéfẹ́lẹ́ ni pé pẹ́ ẹ̀yin náà lè máa correct wa. Mo rí àwọn yẹn bíi hot, mi ì fẹ́ pè news, hot information, àbí tá a bá rí hot information.
Yàjóyàjó tàbí tó ń hó ẹ.
Èèyàn tó ń wó yàyà, tá a bá rí irú ẹ̀, mo mọ̀ pé Yínká Ayéfẹ́lẹ́ ò kéré débẹ̀. Ara agbẹjọ́rò tó máa fi hàn, mo fẹ́ gbọ́rọ̀ báyìí jáde, ara agbẹjọ́rò tó lè pè jókòó pé ẹ wá gbọ́ testimony ẹni, ṣé kí n gbé e? Tó bá ń ṣe bẹ́ẹ̀, kó tẹra mọ́. Tó bá wá tún fẹ́ tún ṣe náà, àwọn nǹkan kan tó ṣókùnkùn nínú àwọn ọ̀rọ̀ yẹn, ọkùnrin yìí, mi ò fi fọ́tò ẹ̀ hàn nítorí pé àjọsọ wa ní kí n má fi hàn o, mo ní lọ́wọ́ o, kó jẹ́ káyé rí. Mo ní sincerity is not enough, certainty must be added. Kò tọ́ kéèyàn sóòótọ́, ó tọ́ kó fi hàn gbogbo ayé pé òótọ́ ni mò ń ṣe. Ìmọ̀ràn mi fọkùnrin yẹn ni pé tó bá jẹ́ ìrònúpìwàdà ló mú lọ jẹ́wọ́ fún Yínká Ayéfẹ́lẹ́ MON, tó bá jẹ́ mùsùlùmí, kó lọ jẹ́wọ́ ní ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí. Tó jẹ́ Christian, kó lọ jẹ́wọ́. Bí ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, kó má padà sínú ìbí àárọ̀. Ìmọ̀ràn mi fún àwọn oníṣẹ̀ṣe ni pé kò kúkú dárúkọ wọn, kò pọ̀ Bàtálá ló gba ọmọ lọ́wọ́ òun, kò pógùn, kò pọ̀ ya, àbí bẹ́ẹ̀ kọ́? Ó lóun fi wọ́n ṣe ẹbọ, òun fi wọ́n ṣe ètùtù, òun fi wọ́n ṣe ẹbọ. Ẹ kán máa wò ó, bílẹ̀ ò bá tóbi, ọmọ àlè kì í wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, béèyàn bá jẹ̀bi kò ní kú bẹ́ẹ̀ o. Tó bá dé òótọ́ ló ti fi èèyàn rúbọ lóòótọ́, Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá pani nípa idà, padà láàfin pa, àfi tó bá rí ìdáríjì Ọlọ́run, kán fi ilẹ̀ fọlọ́run. Tó bá wá rò pé ẹ̀tọ́ kan ta lé orúkọ àwọn, kan lọ bá Yínká Ayéfẹ́lẹ́, kan jọ sọ. Mo mọ̀ pé bàbá Yínká Ayéfẹ́lẹ́ wọ́n mọṣẹ́ débi pé tán bá jọ sọ, wọ́n tún lè gbé ti àwọn oníṣẹ̀ṣe náà jáde pé ẹni yẹ kó sọ pé ṣẹ̀ṣẹ̀ ló gbẹ̀yàn lọ́wọ́ òun o. Tán bá dẹ̀ gbé jáde, wọ́n ṣe ẹni àfọ̀k, wọ́n clear ní tí ò yé àwọn èèyàn. Ìmọ̀ràn fún gbogbo wa ni pé ẹja máa ro wájú ọjọ́ ọ̀la. Ni a máa sọ nǹkan kan fáwọn ọmọ mi pé ní Ogun State yìí, anywhere tó o bá dé tó jẹ́ iléeṣẹ́ ìjọba, sọ fún wọn pé Màdí Àlàó ni ẹ. Tó o bá rí èèyàn 10 níbẹ̀, àwọn tó bá kórè ò lè ju méjì lọ. A kì í mọ́ mi orí márìn orí Yínká Ayéfẹ́lẹ́ náà mo tún fẹ́ padà sí. Ó ní tí ṣé 60% ẹ̀dá aláyé bá ti fẹ́ràn mi, òfin 40 tó kù sílẹ̀ ní tí máa ń sọ fáwọn ọmọ mi nìyẹn. Àmọ̀ràn mi ni pé ẹ jẹ́ ká sa ipá láti fi ìtàn rere sílẹ̀. Orúkọ kì í parun, ìtàn kì í parun. Mo ti ní ìrírí tí màá rí àwọn èèyàn, orúkọ tiẹ̀ báwo ló ṣe jẹ́? Aláwájá bàbá wọn ni ọmọ ara ọ̀gá mi, àbọ̀mọ ọ̀rẹ́ mi, àbọ̀mọ èèyàn rẹ tó gbà mí bàbá báyìí tí màá dúró tì. Mo láwọn ọ̀gá, mo láwọn colleague tó yẹ pé láéláé mi ò lè gbàgbé wọn. Tó bá jẹ́ ìrẹ̀lẹ̀ ní ká máa sọ ni, màá máa dárúkọ, màmá kà báyìí, màmá kà báyìí, màmá kà báyìí pé alágbájá ṣe báyìí nígbà tí òṣòro dé, lágbájá ṣe báyìí nígbà tí òṣòro dé ṣe báyìí. Gbogbo wa la á dìtàn. Ìmọ̀ràn mi fáwọn èèyàn ni pé ẹ jẹ́ ká rọ́jú ká dìtàn rere.
Tọ́ ibí náà láti wá sẹnuró níbi tá a dé yìí. Ẹ wá bá mi dárúkọ yín gan fún àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ni Ọmọọba Johnson Adé Àlàó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a sì ń bẹ, Ọlọ́run sì fún wa láǹfààní láti wà láàyè. Ní agbára Ọlọ́run, gbogbo wa ìta ṣe lónìí tí ó bà wá lórúkọ jẹ́, tí ó bá yé àwọn ọmọ wa jẹ́, a ò ní bá wọn ṣe o.
Àmín. Tó kò ní jù báyìí o, ó ti dédé àsìkò yìí. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹ share ẹ̀ dáadáa kó rìn, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì kí wọ́n wò ó. Èrò tiyín pẹ̀lú, ẹ jẹ́ àmọ́ ní comment section yẹn. Ẹ subscribe tẹ́ bá ń wà fúngbà àkọ́kọ́, ẹ like, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Bákan náà, ẹ má gbàgbé Isnad Homes and Properties o, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé. Ẹ lè nílẹ̀ oko, ẹ lè nílẹ̀ fún ilé kíkọ́. Kódà bẹ́ẹ̀ bá ní ẹ tiẹ̀ kọ́ fẹ́ ralẹ̀ sílẹ̀ gangan tó kọ́lé, ilẹ̀ tún wà tó jẹ́ wípé ẹ tún máa fi ṣiṣẹ́ àgbẹ̀. Nípa ṣíṣe èyí, ẹ tún máa rówó tẹ́ fi ralẹ̀ láti orí pé ẹ ralẹ̀. Ẹ rí i pé ìyẹn tún ṣàrọ̀ ọ̀tọ̀.
Ó lójú iléeṣẹ́ tí ń talẹ̀, tí ń talé, tí ń firú ẹ̀ lẹ̀, tí ń firú àyè bẹ́ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ bá wà lókè òkun tẹ ògbógbò lẹ́ẹ̀ṣẹ̀ bójútó ẹ, ó láwọn ìlànà àátọ̀ eléyìí tí wọ́n ti gbé kalẹ̀ tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ tún rérè látòrí ilẹ̀ yín látòkèrè tẹ wà yẹn. Ẹ rí pé ó yanilẹ́nu tọ̀, kò ní jù báyìí lọ. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ̀ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀, kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀. Ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million. Ilẹ̀ tí à ń tà ní Alápákó, ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pe 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti í ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ, ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà ìṣe ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ńgbẹ́ bá subscribe síbẹ̀. Ẹ káre hihihihi.